Ẹ̀yin tèmi, ìkéde tẹ́ ẹ sanwó fún rèé o. Bàbá mi Májàsọ́lá Òòṣà, ọmọ aládìkún, ọmọ aládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún làgbà tá a gbé fáláàfin. Bàbá mi Májàsọ́lá Òòṣà, wọ́n ti sọ̀rọ̀ o. Wọ́n ní ìwúyè máa wáyé o, àwọn máa lọ gba ewé oyè lọ́dọ̀ bàbá mi Ọ̀nìrìṣà, akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá káfàtà. Àwa di bẹ́ẹ̀ gangan ni à ń lọ gboyè nílé Ifẹ̀. Bàbá mi Ọ̀nìrìṣà, ọmọ àbáwá múra lẹ̀ o, ewé oyè ẹ lọ já kalẹ̀. Bàbá mi ti dé, a fẹ́ gba oyè akọni Oòduà káfàtà.
Òòṣà bàbá dá mi mí, òòṣà bàbá dá mi mí, arógun má ti di akọni nínú èèyàn. Òòṣà bàbá dá mi mí, akọni tó ń yọ ní léwu, tó ń gbani sílẹ̀ lójú ogun, òun náà pè lálágbára. Mo mewé, mo mégbò, mo lóògùn tó ń jẹ níwọ̀n bá ní ó ṣe níwájú Ìgbòho. Ojú tó ti rókun tó dẹ́kun ti rọ́ sàárì, má fi wé tiẹ̀ tó ń wò odò etílé. Bàbá mi padà fọmọ ẹ̀ tó bá bí kì í mú nǹkan ogun kó tó lè sẹ́rí ogun fúnra rọ lọ́hùn ló dẹ̀ ṣe lákọni, kò dẹ̀ sí lò ó tún fi tún téèyàn ṣe ìṣesí ẹ̀mí takọni náà ni. Olóríire èèyàn ní Sunday Igboho, akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá. Ó yàtọ̀ nílé pẹ̀lú àlejò ẹ̀tẹ́ tí ẹ gbọ́, Ìgbòho ti dé padà, kò lẹ́jọ́ nú mọ́. Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá, tónílé pẹ̀lú àlejò ẹ̀tẹ́ tí ẹ gbọ́ o, Ìgbòho ti dé padà, kò lẹ́jọ́ nú mọ́ o. Akọni Oòduà gbogbo ilẹ̀ Yorùbá. Ó yá, Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Gbogbo tó ṣe pátá ni wọ́n bá lọ yà gbogbo àwọn tó kù tẹ̀lé wọn pè wá kọ́ni. Ó yá, Sunday Igboho máa ṣe bó ṣe ṣe lọ. Gbogbo ọmọ Yorùbá pátá bẹ̀rẹ̀.
Bó ṣe máa jẹ́ gangan lẹ ti gbọ́ lẹ́nu Májàsọ́lá Òòṣà yẹn, ọmọ aládìkún fúnra ẹ̀, Ìgbòho Òòṣà, ó bàbá dá mi, akọni Oòduà káfàtà gbogbo ilẹ̀ Yorùbá káfàtà. Bẹ́ẹ̀ ni o, òun lẹ ti gbọ́ yẹn, òun yẹn lẹ gbọ́ yẹn. Akọni Oòduà, a máa sọ di gidi gangan. Bó ṣe wà nìyẹn o. Bàbá ló lu táìtù yẹn, no other person, any another akọni Oòduà is a counterfeit. Bàbá wa Onírìṣà, gbogbo ẹ̀yin ará Ilé Ifẹ̀, ó yá, let's go there. Ẹ bá wa já ewé oyè wa sílẹ̀ o. À ń bọ̀, à ń bọ̀ wá gboyè ńfẹ̀, à ń padà sílé, à ń lọ gboyè Oòduà. Bó ṣe máa jẹ́ nìyẹn. Gbogbo ọmọ Yorùbá, ẹ kú ojú lọ́nà, à ń bọ̀ wá.